Hello kids, how are we doing today? Today we're learning Yoruba from 21 to 30. 21 to 30, starting with 21, ọ̀kànlélógún. Say it after me. 21, ọ̀kànlélógún. Again, ọ̀kànlélógún. 22, méjìlélógún. Remember, méjìlélógún, 22. Mẹ́tàlélógún, 23. Mẹ́tàlélógún, 23. 24, mẹ́rìnlélógún, 24. Mẹ́rìnlélógún, 24. Márùndínlọ́gbọ̀n, 25. Márùndínlọ́gbọ̀n, 25. Mẹ́rìndínlọ́gbọ̀n, 26. Mẹ́rìndínlọ́gbọ̀n, 26. Mẹ́tàdínlọ́gbọ̀n, 27. Mẹ́tàdínlọ́gbọ̀n, 27. Méjìdínlọ́gbọ̀n, 28. Méjìdínlọ́gbọ̀n, 28. Ọ̀kándínlọ́gbọ̀n, 29. Ọ̀kándínlọ́gbọ̀n, 29. Ọgbọ̀n, 30. Fantastic. You're learning Yoruba like a pro. Don't forget to like, share, and follow us. Subscribe. Follow us for more Yoruba for Kids. Thank you.